Ó ga ọ. Tábálà ní ṣoògùn ìkà mọ́, ẹni tó máa jẹ́wọ́ ò ní yé béèrè fún. Kí ló dé tí ẹ̀yin ọkùnrin kan tẹ́ fi máa ń pe ìyàwó yín láṣẹ́wó? Ẹ̀yin aláìnítìjú, aláìníròònú ará Galatia. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin kan yẹn máa pe ìyàwó yín láṣẹ́wó, the same ìyàwó tẹ́ ń pè láṣẹ́wó náà, ẹ̀ tún wá gbé sórí orí bed, ẹ̀ tún do. The same ìyàwó tẹ́ ń gbé láṣẹ́wó, ó bímọ fún yín, ẹ wá di ọkọ aṣẹ́wó, bàbá ọmọ aṣẹ́wó. Ẹ ní tìjú, àwọn aláyé bàjẹ́ ọkùnrin, ẹ̀yin aláìní tìjú ọkùnrin yín láì lórí tẹ̀ ń rò. Ẹ máa pè ìyàwó yín láṣẹ́wó, ẹ dẹ̀ máa tún dóòbò aṣẹ́wó, aṣẹ́wó á dẹ̀ tún fi òbò bímọ aṣẹ́wó, ẹ wá di ọkọ aṣẹ́wó tó bí ọmọ aṣẹ́wó. Alẹ́ ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀, ẹ lọ́pọlọ, ẹ nírònú. Ẹjọ́ òkúkú sí lọ́wọ́ yín. Ẹni fẹ́bìrà lọ tí mo lóní kó máa sìn ìbò èyìnbó ẹ̀ ò ní bá tayé, kò ní bá tayé mu, kò ní bá tọ̀run mu. Carry me to the hospital la máa wí. Ńgbò jẹ́ pé àwọn obìnrin kan náà, wọ́n á máa lanu, wọ́n á máa pe obìnrin ẹgbẹ́ wọn láṣẹ́wó. Pàápàá àwọn obìnrin tó wà nílé ọkọ, wọ́n á máa pe obìnrin single parent, wọ́n á máa pè láṣẹ́wó, àbí kọ́ máa pe obìnrin míì láṣẹ́wó. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wà nílé ọkọ yìí náà, àwọn single parent yìí, wọ́n better ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Single parent míì ó wà faithful ju ọ̀pọ̀lọpọ̀ nínú yín lọ. Àmọ́ bó ṣe ń lọ, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà nílé ọkọ, ṣe bẹ́ẹ̀ ń dókó mọ́kọ yín lára. 20% obìnrin péré ló fi ìfẹ́ dúró sọ́kọ. You all have reasons láti wà nílé ọkọ. Ìmíì wà nílé ọkọ nítorí pé ọmọ, torí pé ọkùnrin yẹn lówó lọ́wọ́, òun ló ń bá tọ́jú ọmọ, kò lè dá, ọ̀lẹ ni, kò lè dá bùkátà ọmọ gbé. Ìmíì wà nílé ọkọ nítorí pé ó ń tún ọjọ́ ikú ọkọ yẹn síwájú, òun ló máa pàpà pa ọkọ yẹn. Tó bá ti rí pọ́kọ yẹn fẹ́ fẹ́ yàwó mi, bá aya yí ọrùn ẹ̀ kó ba lè jogún ilé torí ó ti bímọ fún. Ìmíì wà nílé ọkọ nítorí pé nǹkan tó máa rí gbà lọ́wọ́ ọkọ. 20% péré, tó bá tá bá tiẹ̀ rí 20% tó sọ pé òun nífẹ̀ẹ́ ọkùnrin dénú. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń dókó ń ta náà. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń dókó àti ẹ̀sìn gbọ́ tàwọn tí ò tiẹ̀ má rí bọ́, ẹ̀yin ń dókó ń ta, 85% yín ló ń dókó ń ta náà. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń tú irọ́ tàbí bí èlùbọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń manufacture irọ́ nínú ọpọlọ yín. Ẹ ti mọ ọ̀rọ̀ tẹ máa gbé kalẹ̀. Ìjọ tẹ máa parọ́ pé ẹ ní meeting tẹ́ ẹ̀ ní sunlé, ìjọ tẹ máa parọ́ pé ẹ ń lọ fún, ẹ ń lọ investigate, ìjọ tẹ máa parọ́ pé ẹ ń lọ fún official duty, tẹ máa ti bá ọ̀gá dì níbi iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ló ń dó manager yín, ọ̀pọ̀lọpọ̀ yín ló ń dó àwọn tó ń gbéṣẹ́ fún yín, ọ̀pọ̀lọpọ̀ yín ló ń fi òbò ló fi ń gba contract náà. Ẹ dẹ̀ wà nílé ọkọ. Ẹ̀yin irú yín náà tún wá máa pe obìnrin ẹgbẹ́ yín láṣẹ́wó. Mo wá challenge ẹ̀yin ọkùnrin tẹ bá ní kò rí bẹ́ẹ̀, ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ bá níyàwó sílé, ẹ sọ fún wọn, gbogbo àwọn ìyàwó yín tó bá láwọn òdókò mi, ṣé ọkọ tẹ́ ẹ fẹ́ ló disvirgin yín ni? Ṣé ẹ lè búra wípé níjọ́ tẹ́ ti wọ ní ilé ọkọ, èyí tó fẹ́ ọkọ dọjọ́ ogbónú yín, okó mi ò wọnú òbò yín? Ṣé èyí tó wà nílé ọkọ, ṣe lè búra pé okó mi ẹ̀dókò mi níta? Ẹ wá máa pe bóyá single parent àbí obìnrin ẹgbẹ́ yín, ẹ máa pè láṣẹ́wó. Ẹ̀yin ọkùnrin, mo challenge yín. Ẹ̀yin obìnrin, àmì mo challenge yín. Ẹ̀yin ọkùnrin, mo challenge yín. Ẹ̀yin obìnrin, ìwọ tó bá tó gbangba sùn lọ yẹ. Ẹ̀yin ọkùnrin, àwọn ìyàwó tẹ́ gbé sílé, tẹ́ yẹ pé àwọn gangan ni olórí akunakùnà ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ lọ wá ògùn. Ẹ má lo Bible, ẹ má lo Bíbélì, ẹ má lo Quran, tó rà láàánú lọ́lọ́run. Ẹ lo Olúkòso ọkọ ya Ògún onírè, ẹ lo Ṣàngó Olúkòso ọkọ ya, ẹ lo Ògún lákàyè ọ̀ṣìnmọlẹ̀, ẹ lo Ọbalú ayé ṣọ̀pọ̀nná, ẹ lo Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun lóde ọ̀run. Ẹ má lo ajé o, ẹ má lo òrìṣà ajé. Àwọn òòṣà tẹ máa lò ní, ẹ tẹ bá fẹ́, ẹ bọ ẹ̀gún gbígbóná, kẹ kó àáké àdá síta, kẹ wú ọ̀mù epo, kẹ dà sí, àkẹ fọ́ ìgbélé lórí. Ẹ tẹ bá mọ bó ṣe ń sa ìpín, wọ́n ń sa ìpín nílùú mi, ẹ pè mí, máa bá yín sa ìpín. Tẹ bá àbí tẹ bá fẹ́ ṣe yẹn, ẹ wá kí lẹ tún lè ṣe àrá ẹran àrá, ẹ ní kí àwọn ìyàwó yín wá fi bu. Tó bá jẹ́ pé oko yín nìkan náà ń dó, àwọn ìyàwó yín tẹ́ ẹ gbé sílé, nígbà tó jẹ́ wípé owó orí tẹ́ san, owó àbọ̀ òbò lẹ san. Ọ̀pọ̀lọpọ̀ yín tán náà lọ sanwó orí fún wọn, lọ ṣe wedding. Wedding àbọ̀ òbò ni, àtọwọ́dọ́wọ́ òbò, àtọwọ́dọ́wọ́ òbò lọ̀pọ̀lọpọ̀ yín fẹ́ náà. Ṣẹ́yìn lẹ disvirgin ìyàwó yín ni? Ṣókó yín nìkan ni ìyàwó yín ń dólé ni? Àtọwọ́dọ́wọ́ òbò ni lẹ lọ sanwó orí ẹ̀. Èyí tó bá sọ pé mo sì sọ tẹ́ ń pe obìnrin ẹgbẹ́ yín láṣẹ́wó, ẹ jẹ́ káwọn ọkọ yín, ẹ lọ bọ̀gún gbígbóná, ẹ lọ bẹ èṣù lọ́wọ́ èṣù láàlú ògiri òkò, ẹ mú wọn lọ sí díẹ̀, Ẹgbẹ́ omi ayílála yín ní kán wá lọ búra tí okó mi ò bá do wọn rí. Tó bá jẹ́ pé okó tiyín nìkan náà ń dó. Torí irú wọn yẹn náà máa ní ẹnu náà máa po obìnrin ẹgbẹ́ wọn láṣẹ́wó. Ẹ ọ̀pọ̀lọpọ̀ yín ò lè búra pókó mi ò wọ̀dí yín bẹ́ẹ̀ ṣe wà nílé ọkọ yẹn. Majority yín, ẹ ní reason láti jókòó sílé ọkọ. Majority yín, tó bá wo inú yín, àkekèé ejò olóró ló wà nínú yín against ọkọ tẹ́lẹ̀ ẹ fẹ́. Ẹ kò jókòó síbẹ̀ nítorí pé ẹ fẹ́ káwọn èèyàn máa ní ẹ ládé lórí ni. Adé orí yín gan ti, adé orí yín ti sùn ta, ó ti sùn ko. Ìta ládé orí yín ń gbé. Inú ilé ìgbẹ̀wù dání lọkọ tẹ́ ẹ kò fi dẹ́ńgẹ̀ síbẹ̀ ni. Olóko yín gangan ìta ló wà. Irú yín lẹ máa wá máa pobìnrin láṣẹ́wó. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ kò fi adé orí, ẹ kò fọkọ dẹ́ńgẹ̀ orí ni. Ẹ nífẹ̀ẹ́ ọkọ tó ẹ jọ wà nínú ilé ẹ̀. Èrò inú yín ò da, èrò ọ̀pọ̀lọpọ̀ inú yín ò da sọ́kọ tẹ́ ẹ fẹ́. Ẹni tẹ́rò yín da sí ìta ló wà. Irú yín lẹ máa máa pe single parent, àbí ẹ máa pe obìnrin míì láṣẹ́wó. Ẹ̀yin tẹ́ pé ẹ̀yin gangan ìyàwó ilé, ẹ̀yin gangan lakunakùnà. Aṣẹ́wó tí yín gan ó wọ̀sùn jà wọn tó lọ gba chair lóòtẹ́ẹ̀lì lọ. 20% ìyàwó ilé ló fi ìfẹ́, ló jẹ́ pé ìfẹ́ ló kò tiẹ̀ tó 20% ló jẹ́ pé ìfẹ́ ló máa lè ló máa sọ pé òun bọ́kọ lò. Èèyàn mélòó ló lè donate organ ara ẹ̀ fọ́kọ nínú gbogbo yín? Ẹ tọkọ yín bá ti ní organ failure, ọ̀gá ẹ máa gbàdúrà kó yẹ kó tètè ré lọ sọ́run ní àdàdà tó bá ní property ẹ fẹ́ jẹ̀yà yáàdì. Ẹ̀yin lẹ máa máa po obìnrin ẹgbẹ́ yín láṣẹ́wó. Ẹ̀yin gan aṣẹ́wó tí yín gan ó já scale. Ọlọ́run kúkú ti bù wá láṣìírí, òbò kí ń ka mítà. Ẹ bá ti do tán, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń fọ̀ tó máa dá ṣáká, ẹ dẹ̀ tún lọ gbé, ẹ lọ gbé bá ọkọ lé tó jẹ́ pé òun ni gbẹ̀wù dání. The best oúnjẹ àlè yín ló ń jẹ, ẹ̀yin àwọn máa po obìnrin ẹgbẹ́ yín láṣẹ́wó. 20% yín tẹ wà nílé ọkọ, kò sífẹ̀ẹ́ bẹ́ẹ̀. You always ẹ wà selfish. Ẹ ní reason láti jókòó sílé ọkọ. Ìsídà ọkùnrin yẹn lówó ń bá yín tọ́jú ọmọ, ìsídà pé ẹ̀yin gangan fear of the unknown, ẹ ní confidence láti lè dúró fúnra yín. Iṣẹ́ yín ò lè gbọ́ bùkátà yín, kò tó yín jẹ. Ẹ wá fi ọkùnrin yẹn ń bá yín gbọ́ bùkátà ni, kò ń ṣe pé ẹ nífẹ̀ẹ́. Òbò tẹ́ ẹ̀ ń fún gan, ẹ̀kan fún pé ṣáàdó kọ́ má sọ pé mi ò fún ẹni. Ẹni tó lòbó yín gangan ìta ló wà. Ẹ̀yin lẹ máa máa po obìnrin láṣẹ́wó. Tẹ́ ẹ bá mọ̀ wípé ẹ tó gbangba sùn lọ́yẹ́, ẹ jẹ́ kí àwọn ọkọ yín kó gbé ṣọ̀pọ̀nná sílẹ̀ kẹ́ fi bu pé ọkọ yín nìkan ló ń do yín. Even èyí tó ti dàgbà dògbó sílé ọkọ, ẹ gbé ṣọ̀pọ̀nná sílẹ̀, ẹ gbómi ayílála sílẹ̀, ẹ má lo Bible àti Quran, ẹ ta òrí àdídúdú, ẹ fún èṣù jẹ lórí wọn, kẹ́ni kan wá bu pé lóòótọ́ o, ọkùnrin mi ò dó àwọn rí nínú ilé ọkọ. Ìgbà yẹn, irú yín yẹn, tẹ bá mọ̀ pé lè búrú ara yẹn lẹ lẹ́nu àti pé obìnrin tó bá ń ṣaṣẹ́wó, tẹ́tí ẹ̀rí páṣẹ́wó ló ń ṣe báyìí àbí single parent yín, irú yín yẹn lẹ ní ẹnu àti pé wọ́n láṣẹ́wó. Ṣùgbọ́n obìnrin tí ò bá ti lè bu, tí mo dẹ̀ mọ̀ pé 95% ò lè bu, ẹ lẹ́nu àti pé obìnrin ẹgbẹ́ yín láṣẹ́wó. Ẹ ní right láti pé obìnrin yín láṣẹ́wó, torí pé gbogbo ẹ̀yin náà mọ̀ pé olè everybody, ẹni tílẹ̀ bá mọ́ ni bàrà wò. Ẹ ní right láti pé obìnrin ẹgbẹ́ yín láṣẹ́wó, ẹ̀yin obìnrin, torí pé tó bá gbé ògùn lákàyé lẹ̀, tó bá gbé èṣù lẹ̀, tó bá bọ ògùn gbóná fún ọ̀pọ̀lọpọ̀ yín, mọ́tò ló máa pa ọ̀pọ̀lọpọ̀ sí títì. I'm telling you, tó bá bọ ògùn gbóná, ṣe mọ̀ pé ògùn gbóná ó máa ń pààyàn sí títì ní mọ́tò ni. Tó bá rán àrá, àrá máa wọnú ẹlòmíì fàyàkàyàkà, nítorí pé òbò yín kò sí fọ́kọ yín nìkan. Ọkọ tó ń dóbò yín ìta ló wà. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń dókòǹtà. Ẹ kò fi married house, married kíní kan ọkùnrin, ẹ kò fi dẹ́ngẹ̀ ni. Àwọn tó nífẹ̀ẹ́ ọkọ wọn genuinely, wọn ò pé 20% nínú obìnrin. Èyí tó kù, they always have reasons láti jókòó pẹ̀lú ọkùnrin. Ẹ̀yin lẹ fẹ́ máa po obìnrin ẹgbẹ́ yín láṣẹ́wó. Ẹ má jẹ́ kí n gbọ́ o, mo mọ bó ṣe ń lọ. Ṣe mọ̀ pé iṣẹ́ yìí ni mò ń ṣe? Mo mọ bó ṣe ń lọ. So ẹ má ẹ má ẹ kò tọ́ ọ̀rọ̀ òdùn ní ẹnu anybody. Nǹkan tí ọ̀rọ̀ fi lè dùn lẹ́nu ẹni wípé tó bá ní kó bú Ṣàngó pé ṣókò mi ò wọ̀ bo ẹ̀rí yàtọ̀ sóko ọkọ ẹ̀, even tó fi ti dàgbà darúgbó tó dẹ̀ lè bú. Tó ní kó bú àrá tó lè bú, tó ní kó momi ayélára tó lè mú lórí ẹ̀. Tó bá rẹ́ lómi tó ń ta ṣẹ̀gẹ̀rẹ̀, ó lè pè láṣẹ́wó. Bẹ́ẹ̀ láìsí yẹn, ẹ̀yin gangan lẹ ṣẹ́wó jù. Ẹ̀yin atúrá tàbí èlùbọ́, ẹ̀yin tẹ́ mọ oríṣiríṣi irọ́ pa tẹ́ bá fẹ́ lọ dókòǹtà, ẹ̀yin tẹ́ ń gbé àlè wọnú ilé tẹ́ máa pè ní electrician, ẹ̀yin tẹ́ ń gbálè wọnú ilé tẹ́ máa pè ní bíríkìlà, ẹ̀yin tẹ́ ń gbóúnjẹ wá lọ́wọ́ àlè fọ́kọ ilé jẹ, Ẹ̀yin lẹ máa máa pe obìnrin single parent tí ò sí lábẹ́ ọ, tó yẹ pé ó free láti dóko tó bá wù. Ẹ̀yin lẹ máa máa pè láṣẹ́wó. Ẹ̀yin lẹ máa máa pe obìnrin ẹgbẹ́ ẹ̀yin míì láṣẹ́wó. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin gangan àrí orí ìrí ni yín, àrítẹnimọ̀ wí, afàpáàdìbò tiẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń pe ìyàwó yín láṣẹ́wó, olóbùkún ni yín o. Ẹ̀yin obìnrin tẹ́ ń pe obìnrin ẹgbẹ́ yín láṣẹ́wó, gbogbo ẹ̀yin ọkùnrin married man, mo challenge yín. Tó o bá ti délé, lọ gbé ògùn àti àbí àrálẹ̀ ní kíyàwó ẹ̀ wá bu tó o bá dókò mí rí. Ẹ jẹ́ ká wo iye obìnrin tó lè bu. It's a challenge nìyẹn. Obìnrin mélòó ló lè fi ògùn, Ọbàtálá, Ọbàtásà, Ṣàngó? Ẹ má lo Bíbélì, ẹ má lo Quran, kò ń tètè jà. Ẹ bá lo Ṣàngó, tẹ bọ Ògún gbígbóná, mọ́tò àtètè pa àwọn tó bá ń parọ́ sí títì. Tẹ bá lo àrá, ẹdun àrá wọnú àwọn tó bá ń parọ́. Tẹ bá lo èṣù, èṣù àṣù àwọn tó bá ń parọ́. Àwọn nǹkan tẹ bá lò, ẹ̀yin ọkùnrin, kẹ́ ẹ pé àwọn ìyàwó yín, kẹ́ ẹ ní kó wá búra tí wọn ò bá dókò mí rí. Ìyẹn lè ṣe lè pọ́ pé èèyàn kan jáṣẹ́wó. Ẹ̀yin obìnrin, please, ẹ stop ẹ. Ẹ mọ̀ pé tí mi ò bá rí, mi ò kí ń sọ. Ẹ lọ dáwọ́ ẹ̀ dúró. Ẹ yé pé obìnrin ẹgbẹ́ yín láṣẹ́wó mọ́. Ẹ yé jẹ́ kó máa dùn lẹ́nu yín, especially ṣé ọkọ tẹ́ ẹ fẹ́ ló gbàgbá lé yín ni? Ṣé ọ̀pọ̀lọpọ̀ ti lose count okó tó dó. Ẹlòmíì ò lè kọ iye okó tó ti dó kó tó wọlé ọkọ. Ẹlòmíì tó wà nílé ọkọ gan, àṣìra ẹrù wọ́n kàn san owó lé látòbòsóbò náà san, second hand maid òbò náà san owó orílẹ̀ òbò yẹn gan ti jìn kán tó sanwó ẹ̀. What are you telling me? Irú yín lẹ máa po obìnrin ẹgbẹ́ yín láṣẹ́wó. Ẹ shut up, man. Ẹ shut up.